Mo ti ṣe ra padà, gbéra padà, má farawé padà, padà.
Supplier ló ṣe beat.
Mo ti tàn wọ́n lọ sábúlé, mo lọ ṣàkọ̀ọ̀kan. Yes o, mo lọ ṣàkọ̀ọ̀kan. Tìlápíà wọn lè dẹ́mọ lójú ṣàkọ̀ọ̀kan. Tó bá ní bígí lọ́gà ọgbẹ́ni ṣàkọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọ́ ló ń ṣàtọ̀ láwọn ṣàkọ̀ọ̀kan. Ká ní mo mọ̀ pórun láyé àfọ̀ bring and key. Hope ṣì wà fún fóònù tí ó ti ní bátìrì. Mọ́dà weapon sí ní bọ́n tí ó ti ní kátìrì. Mi ṣe ní ṣàṣẹ, mi ṣe ní bomb. Salary ló mú gbá yín ní month. Wọ́n blame me, everything ló ti wọ́n. Mi ṣe ní, mi ṣe ní. Why I no go hustle, why I no go bomb? How much boss man pay in a month? No blame me, everything don cost. Why I no go, why I no go hustle? Wọ́n sàpátá rẹ̀ sórí wáyà wa o. Wáyà wa la fi ń pawó. La fi ṣàṣẹ. Hustle. Ó ti tó 3 years tí mo dẹ̀ sí graduate. Property kan ṣoṣo tí mo ní ní certificate. Poverty wa ń wá mi kiri, ó fẹ́ dominate. Ìjọ wo lèmi gan fẹ́ bẹ̀rẹ̀ sí ní jubilate? Ká má fọ̀rọ̀ gun, èmi ti pinnu láti gbéra. Mo sunkún, mo lọ bọ́mọ yahoo tó ń gbé lẹ́yìn ilé wa. Dọ́là tó ń gbà yẹn jẹ́ kó máa bẹ́ mi náà gbé wa. Ọmọ ìyá mi má kaná jọ, má bínú jọ, má lera. Ó ṣàánú orí mi ló bá fún mi ní format. Lẹ́yìn 2 months èmi náà gba collapse. Mo gba alert, ó ṣe àlá ṣùgbọ́n wàhálà ọlọ́pàá ọ̀nà today harass. Fuck the police, fuck the police, as long as say the boy get the money. Fuck the popo, fuck the popo, as long as say the maga do the depo. Mi ṣe ní ṣàṣẹ, mi ṣe ní bomb. Salary ló mú gbá yín ní month. Wọ́n blame me, everything ló ti wọ́n. Mi ṣe ní, mi ṣe ní. Why I no go hustle, why I no go bomb? How much boss man pay in a month? No blame me, everything don cost. Why I no go, why I no go hustle? Wọ́n sàpátá rẹ̀ sórí wáyà wa o. Wáyà wa la fi ń pawó. La fi ṣàṣẹ. Hustle. Pàdé mi ládùúgbò was a very good boy. Boy to the work but he no dey enjoy. Ó ti wáṣẹ́ but nobody still dey employ. Matter yẹn ti sú mi, man, I no fit endure. Mo fún ní format kóhun náà máa explore. Fortunately, ọmọ gba control. Break yẹn fail ló bá lose control. Mo bá sọ ó ṣàgídí bíi ti Tupac Shakur. Ó kúrò ládùúgbò ló bá fi tattoo ṣaṣọ. Orí ẹ̀ wá ń bẹ Mr. Malu máa lọ. Fuck that shit, kí ló ń jẹ́ recession? Blow $10 million for pleasure. Jàlé, money no be problem. Gbèsòrò wá, we gonna solve them. Tí n bá ti gbé bọ̀ má gbé mi lólè. Ṣé mi ni màá kọ́kọ́ dọ̀ mọ̀ wó bè? Mi ṣe ní ṣàṣẹ, mi ṣe ní bomb. Salary ló mú gbá yín ní month. Wọ́n blame me, everything ló ti wọ́n. Mi ṣe ní, mi ṣe ní. Why I no go hustle, why I no go bomb? How much boss man pay in a month? No blame me, everything don cost. Why I no go, why I no go